The Olubadan of Ibadan, Oba Lekan Balogun, has warned the Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to cultivate the habit of asking questions before forming an opinion on anything that has to do with Yoruba as a nation to avoid a hasty conclusion. The monarch gave the advice on Monday on the outburst of Sunday Igboho against the chieftaincy titles that he conferred on the governor of Kano State, Dr. Abdullahi Ganduje, and his wife, Professor Hafsat Ganduje. The paramount ruler of Ibadan land had on Saturday, June 18, conferred on Ganduje and his wife the chieftaincy titles of Are Fiwajoye of Ibadan land and Yeye Are Fiwajoye of Ibadan land respectively at the historic Mapo Hall in Ibadan, the Oyo State capital. Oba Balogun, who spoke through his media aide, Mr. Oladele Ogunshola, said the attention of the palace was drawn to a trending video clip of Igboho, which condemned the Saturday's conferment of chieftaincy titles on Ganduje and his wife. In a statement issued by Ogunshola on behalf of the monarch, read in parts, in the said video shot at the palace of Olugbon of Orile Igbon, Oba Francis Olushola Alao, Igboho was seen advising the monarch not to join the Yoruba Obas, conferring titles on people that do not merit them, and that Olugbon should advise his colleague Obas to desist from such. The outburst of Sunday Igboho was described by the palace as vituperation, which was made in Yoruba language in the video clip. But the palace spokesperson, Ogunshola, said though there was no particular mention of either the name or title of Olubadan in the said video, the fact that the Saturday occasion was being referenced was not hidden. The statement read in part, "It is advisable that Sunday Igboho asks questions before forming an opinion on anything that has to do with Yoruba as a nation to avoid a hasty conclusion. The fact that some people from the northern part of the country have taken to crimes and criminality doesn't mean all northerners are criminals. What's even more, if and when the Yoruba Nation project comes to be, are we saying there won't be an interaction between the Yoruba people and others in the country again? I doubt it so much. As much as the Yoruba Nation activist is entitled to his opinion, as well as a conviction on the Yoruba Nation project, he must concede to the fact that others too have the right to do certain things that in their wisdom are considered helpful to Yoruba cause. It must be placed on record that the present Olubadan is too refined to be seeking for who to honor with chieftaincy titles for whatever purpose. But when a case was made for the Kano State first couple by the Yoruba community in the ancient Kano city through their head, Alhaji Muritala Alimi Otisese, and the adduced reasons were considered on their merits, Kabiyesi gave his consent. Even as claimed in the video by Sunday Igboho that the Yoruba Nation project remains on course, do we close our eyes to whatever may be the interest of our kith and kin in other parts of the country? Here is a man said to have been compassionate to the Yoruba people in his domain. Presently, Dr. Ganduje is undertaking an auditorium project at the Premier University, the University of Ibadan, where he bagged his doctorate degree. As Kabiyesi noted at the installation ceremony on Saturday, the Kano State helmsman has proved himself a peace-loving person with the manner he flew down to those tensions at Shasha Market here in Ibadan about 2 years ago, when the crisis broke out at the market between Hausa traders and Shasha natives. We must not forget also that the Gandujes are Ibadan in-laws.
Láti fi advice bàbá mi, ẹnu mi ò gbà á láti pé kí n sọ pé mo fẹ́ advice yín bọ̀, mo kàn fẹ́ fi opportunity kábíyèsí kádọ́pẹ́ lórí ẹ má bínú sí mi o. Mo kàn fẹ́ fi opportunity yẹn ṣàlàyé ni pé èmi ò ní fẹ́ kí ẹ tẹ̀lé àwọn ọba tí wọ́n fi àwọn tí ò yẹ kí wọ́n fi joyè nílẹ̀ Yorùbá tí wọ́n fi wọ́n joyè. Wọ́n ń pa wá lọ́tùn, wọ́n ń pa wá lósì, àwọn tó ń fi ìyẹn joyè tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kí wọ́n fi joyè, wọ́n fi wọ́n joyè. So kábíyèsí, ẹ̀mí yóò gbé sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa gbà wọ́n ní mẹ́ràn ìmọ̀ràn, àbí kí ni Yorùbá ń pè é? Ẹ bá wa gbà wọ́n bàbá wa yẹn ní mọ̀ràn pé ohun tó ń ṣe yẹn ó kù díẹ̀ káàtó, torí pé tí àwọn ọmọ Yorùbá bá bínú yóò le díẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tẹ̀yẹ kẹ́ fi joyè tẹ́ fi joyè, bàbá wa, bàbá Olúgbọ́n, ẹ̀yin lẹ́ ń sọjọ́ ìbí lẹ́nìí, ẹ bá wa fọ opportunity yẹn advice wọn pé kán stop, kó dáa. Gbogbo pé kíní èmi Sunday ọmọ Adéyẹmọ o, àtàwọn tí ń tẹ̀lé mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
No going back ni o. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ wúruwúru kan, ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yìí ni o.
Jẹ́ kán mọ̀.
Yorùbá Nation làwa gbé, àwa fẹ́ kú lóko ẹrú, torí pé ohun tí Ọlọ́run jogún fún àwa ní orílẹ̀ wa, ó tó wa jẹ, ó tó wa sí orílẹ̀-èdè wa. So mo kí bàbá wa, adẹ̀fẹ́ kẹ́yìn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí wa, bàbá wa kábíyèsí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá, mo fẹ́ kẹ́ fi àsìkò yìí kẹ́ pe meeting, kẹ́ kóra yín jọ. Ẹ̀yin náà ẹ̀rí bí wọ́n ṣe ń pa á lọ́tún, wọ́n pa á lọ́sì, ẹni pé kò dáa. Afẹ́ kẹ́ kóra yín jọ, kẹ́ tì wá lẹ́yìn bí ìgbà kẹ́sí fọwọ́ tìlé. Ọlọ́run jẹ́ mi ogun. Kábíyèsí, ẹ̀kọ́ ọjọ́ bíi èmi, ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yorùbá Nation yẹn, no going back ni.